Káàbọ̀ padà, ẹ̀yin èèyàn wa. A ti dé abala eléyìí tí a ti gba àlejò, abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, àwẹ̀, ayẹyẹ àjọ̀dún ti ìtúnu àwẹ̀ òun la ṣẹ̀ṣẹ̀ parí. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé àwẹ̀ ti tán, bákan náà ni àwọn ẹ̀kọ́ tí a kọ́ ní àkókò Ramadan ó sì wà pẹ̀lú wa. A sì mọ̀ wípé àkókò àwẹ̀ yóò jẹ́ àkókò ìsẹ́ra ẹni àti àkókò àdúrà. Eléyìí ni àlejò wa yóò máa bá wa pẹ̀kẹ́lù. Wọ́n ti wà pẹ̀lú wa nínú ilé. Àlejò wa ni Àáfà Asimi Ọlátúnjí Yusuf. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀, àlejò wa.
Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa nílé, gẹ́gẹ́ bí mo ti sọ nínú ọ̀rọ̀ àkọ́sọ mi, ààwẹ̀ a ti parí ààwẹ̀. Àkókò ààwẹ̀ jẹ́ àkókò ìsẹ́ra ẹni gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan. Ó sì jẹ́ àkókò àdúrà tí àwọn èèyàn fi ara wọn jì láti wá ojú Ọlọ́run àti láti béèrè àwọn tí wọ́n fẹ́. Bákan náà jẹ́ àkókò tí wọ́n yẹra fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó lè mú kí ìgbé ayé èèyàn kó má wu Ọlọ́run. Àmọ́ nígbà tí ààwẹ̀ ti parí báyìí, ǹjẹ́ àwọn ẹ̀kọ́ tí a kọ́ wọ̀nyí, ǹjẹ́ a ó fi sí òkun ìgbàgbé ni àbí ó sì gbọ́dọ̀ wà pẹ̀lú wa? Eléyìí ni àlejò wa yóò máa bá wa ṣàlàyé nípa rẹ̀. Àwọn ẹ̀kọ́ Ramadan èyí tí a kò gbọ́dọ̀ gbàgbé. Ẹ̀kọ́ Ramadan tí a kò gbọ́dọ̀ gbàgbé. Àlejò wa, láì fọ̀rọ̀gùn, ẹ bá ní ṣàlàyé ìtumọ̀ Ramadan gan.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. A dúpẹ́ fún Ọlọ́run ọba ní àkọ́kọ́. Torí wípé òun náà ni ẹlẹ́dàá wa, òun náà ló dá wa láì gba nǹkan kan lọ́wọ́ wa. Ó fi pé Ọlọ́run ọba tó dá wa, òun náà ni a kọ́ máa fi ọpẹ́ fún. Ọba tó dá wa ní pípé. Wa tabarakallahu ahsanul khaliqin. Nígbà tá a dúpẹ́ fún Ọlọ́run ọba ìtàn, torí pé òun náà ni ọba ọ̀kan ṣoṣo, ọba tí ò pé méjì ní kò pé mẹ́ta, ọba alààyè sì ni, ọba tí ò kú, ọba tí ò tó gbé. Òun náà ni lánàá, òun náà ni òun náà tó ní lọ́la. Ọba tí èkó lọ dá gbogbo nǹkan kankan ọ̀dá. Ọba tí èèyàn máa ń gbà yọ̀ǹda lọ́wọ́ rẹ̀, tí èèyàn gbà yọ̀ǹda lọ́wọ́ ẹ̀ kankan. Ọlọ́run ọba yìí, ọba àkìkìtà ni. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìyẹn ni ànábì wa tọ́lọ́run rán wá sáyé, tó wá ṣàlàyé gbogbo nǹkan tí a sọ síwájú fún wa. Ànábì ló jẹ́ àmà, ló jẹ́ pé Ọlọ́run bó ṣe rí bó ṣe rí rè o. Torí ọ̀pọ̀lọpọ̀ náà ló mú nǹkan mí lọ́lọ́run tí ń sìn, tí ń jọ́sìn fún, tí ń worship, tó yẹ kó ń rò lọ́lọ́run, bẹ́ẹ̀ sì kí èsì Ọlọ́run. Ṣùgbọ́n ànábì ló jẹ́ àgbẹ̀ Ọlọ́run ọba yìí, ọba ẹyọ kan ṣoṣo ni, òun náà sámà lọ́wọ́. Àtàwọn àròyìn tá a fi ròyìn Ọlọ́run ọba yìí, ànábì ló jẹ́ àmà. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa bá prophet wa tí í ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run fi ànábì ṣe kẹfàyé àti fún gbogbo àwa mùsùlùmí àti gbogbo àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n bá lùgbà. Ọlọ́run mọ́sálẹ̀ bá wa ṣàánú wọn. Bákan náà àwọn òbí wa, a lè yọ wọ́n lẹ̀, àwọn náà lọ́lọ́kọ̀ wa, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Àwọn tó ti bọ́ sọ́dọ̀ Ọlọ́run wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa kẹ́ wọn. Bákan náà àwọn àfáà wa, gbogbo táwọn àwọn náà wá ń wí, àwọn àfáà kan náà kọ́ wa, náà fi lé wa lẹ́nu, àtàwọn tíṣà wa tí wọ́n kọ́ wa ní gbogbo nǹkan tá à ń sọ yìí, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Àwọn tó ti bọ́ sálẹ̀ kí a máa nu wọn, Ọlọ́run bá wa ṣe wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwa máa ń gbé àwọn àfáà wa dúró nílùú wo, àwọn sheik, àwa kí iléeṣẹ́ yìí, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Àwọn olóòtú tí wọ́n béèrè kọ́sọ̀nà, Ọlọ́run bá ti iná jẹ, Ọlọ́run bá gbé yín ga, ọkọ̀ ọba àdọ́ba, Ọlọ́run má jẹ́ ó sá yín lẹ́sẹ̀, ọlá ìpè méjì Ọlọ́run. Gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n béèrè tí mo fi ṣe àwọn ìtìsíwájú tí mo kọ́ tìsíwájú náà ni pé kí ni wọ́n pè ní Ramadan? Èdè Lárúbáwá ni wọ́n yọ láti inú gbólóhùn, láti inú Ramadan. Kí n tí wọ́n Ramadan, kí n kó gbóná. So àwọn Lárúbáwá, àwọn máa ń fi ìṣẹ̀lẹ̀ àti àwọn nǹkan tí wọ́n bá rí, nǹkan tó bá ṣẹlẹ̀ sí wọn àtàwọn nǹkan tó bá rí lásìkò kọ̀ọ̀kan, wọ́n fi máa ń sọ àwọn nǹkan kọ̀ọ̀kan náà fi sọ orúkọ àwọn oṣù wọn. Nínú àwọn oṣù tí wọ́n ní, iná ní oṣù Ramadan tó bọ́ sí ẹlẹ́ẹ̀kẹsàn. Ó dẹ̀ wà nínú àwọn ìwé ṣáájú náà tí wọ́n sọ fún àwọn nínú àwọn Bible, nínú ìwé Bible, wípé ẹ kéde ààwẹ̀ nínú oṣù kẹsàn-án. So oṣù kẹsàn-án tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ náà ni orúkọ oṣù, orúkọ oṣù tó wá jẹ́ oṣù ẹlẹ́ẹ̀kẹsàn. Wọ́n yọ láti inú pé àsìkò ọ̀gbẹlẹ̀ máa ń ṣẹlẹ̀, nǹkan máa ń gbóná. Pé àsìkò tí nǹkan máa ń gbóná náà fi yọ Ramadan. Àsìkò tí nǹkan tá a bá ti wà ní dry season, nǹkan ó gbóná gan. Àsìkò tí nǹkan máa ń gbóná jẹ́ńjẹ́ń lọ́dọ̀ wọn, Òun náà ni oṣù kẹsàn-án máa ń bọ́ sí lọ́dọ̀ tiwọn tí nǹkan máa gbóná gan. Ìgbà náà ti yọ orúkọ oṣù ní Ramadan, orúkọ oṣù. Sọlọ́lọ́run wa pàṣẹ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú Kùránù tiwa, ìyẹn ọ̀rọ̀ ìwé táwa ń tẹ̀lé ìpè tó bá ti di inú oṣù yìí o, ẹ máa gba àwẹ̀ inú rẹ̀.
Ẹ ṣeun àlejò wa fún àlàyé nípa ìtumọ̀ Ramadan. Ní àkókò náà ni ẹ sọ pé Ọlọ́run pa á láṣẹ pé àkókò ìsẹ́ra ẹni ọ̀hún ó gbọ́dọ̀ gbéra sọ. Ọlọ́jọ́ mélòó ni àṣẹ tí Ọlọ́run pa nípa ààwẹ̀ yìí? Àti pé nínú ààwẹ̀ ọ̀hún, àwọn nǹkan wo ló jẹ́ ojúṣe àti àwọn ìhùwàsí, àwọn ìlànà tí a gbọ́dọ̀ tẹ̀lé ní àkókò Ramadan?
A ṣe púpọ̀. Gẹ́gẹ́ bí a ṣe sọ, gbogbo nǹkan Mùsùlùmí ó máa ń jẹ́ pé àṣẹ gbọ́dọ̀ wà ńbẹ̀ èyí láti ọ̀dọ̀ Ọlọ́run. Ààwẹ̀ Ramadan, gẹ́gẹ́ bí a ṣe sọ síwájú, ìyẹn oṣù USA là máa ń wí ní Yorùbá, oṣù kan náà ni. Kí wàá ní òǹkà tí ń bẹ ní oṣù tí ojú ọ̀run lọ́dọ̀ àwa Muslim, according to bí prophet wa ṣe là kalẹ̀ fún wa, tọ́lọ́run ní kó máa ṣe 29, òun náà ni.
29.
29 ọ̀ 30. Kí ló jẹ́ ká sọ bẹ́ẹ̀ ni pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní ẹ bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn tí ẹ bá ti rí ìlétésù. Ìlétésù rẹ̀ tó bá fẹ́ yọ, 29 máa ń sábà lé. So tẹ́ ẹ bá ti wá rí, ẹ wá ka ọjọ́ yẹn kó pé 30, ẹ pa kó pé 30. So la sọ pé 29 or 30, 29 àbí kó jẹ́ 30, òun ni àlàkalẹ̀ rẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run àti bí prophet wa kò sì làkàlẹ̀ yẹn, òjíṣẹ́ Ọlọ́run, àwọn ìrántí Ọlọ́run, ẹni tọ́lọ́run sí wa títí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kò sì làkàlẹ̀ fún wa. Bá a bá ti fẹ́ bẹ̀rẹ̀, á wà oṣù yẹn la kọ́ máa máa wojú. Tá a bá ti rí ní 29 yẹn, á ka ọjọ́ tá à ń ká bọ̀ yẹn, Ṣàbáànù, ìyẹn oṣù ẹlẹ́ẹ̀kẹjọ kó tó ka Ramadan, á kà pé 30. Tá a bá ti rí ní òru 29 tí ó máa jẹ́ 1 fún Ramadan, tá a bá ti rí bẹ́ẹ̀ yẹn, àwa máa ka ìyẹn pé 30 bẹ́ẹ̀ yẹn, ìyẹn Ṣàbáànù. Tá a bá tó wá fẹ́ sínú náà, tá tó wà ní Ramadan yẹn náà, tó bá ti di 20, àwẹ̀ wá jẹ́ 29, láti máa gbójú òkè wo oṣù.
Òṣùpá.
Tó òṣùpá yẹn bá ti ń lé, àti pé wà nù báwọn tí ọmọ jẹ́ Ṣàwáì, ìyẹn oṣù kẹwàá táwọn abẹ́ yìí. So tá a bá ti wá rí bẹ́ẹ̀ yẹn, tá a ní 29 tó alẹ́ lálẹ́ 29, tá a rí oṣù yẹn báwọn, àjẹpá àti wà lọ́jọ́ kejì lọ. Tó fi lọ́dọ̀ àwa Mùsùlùmí, ọjọ́ lọ́dọ̀ tí òru tá a kọ́ máa ń kà láti bí ẹ̀yìn mọ́ bíbù ti bẹ̀rẹ̀ kí èyí ṣáì. Tá a bá ti lè kí mọ́ bíbù láti máa gbójú òkè máa wo oṣù, àwa ti bọ́jọ́ kejì nìyẹn. Ó fi yàtọ̀ lọ́dọ̀ àwọn òyìnbó pé a bá sọ bọ́ tí after 12, bí after 12 a.m. àtọ́bọ́ síjọ́ kejì rárá. Tá a bá ti bọ́ sẹ́yìn mọ́ bí ó lè kódà nígbà míì 6:30 àti lè wà mọ́ bíbù yẹn tí ilé ó ti sú. Tẹ́lẹ̀ bá ti sọ àti wà lọ́jọ́ kejì nìyẹn. Ẹgbẹ́ bá bímọ ní àsìkò mọ́ bíbù yẹn báyìí, ó ti bọ́ síjọ́ kejì. Ẹ bá bímọ báyìí lónìí ní ìṣe báyìí, Ọlọ́run ní Ànábì wa gbé kalẹ̀ bí tá a bá bímọ, ọjọ́ 7 ní ká fi ọjọ́ kejì ní ká sọ orúkọ mọ́. Ẹ bá bímọ lónìí báyìí ní ìsìn, tó bá fẹ́ sọ orúkọ mọ́ ẹ, òní ní Tuesday lápòjúwe, àbí so lápòjúwe òní Tuesday, tó bá fẹ́ sọ orúkọ mọ́, Monday náà sọ orúkọ mọ́. Mo tó bá ti lè bọ́ sẹ́yìn mọ́ gírígì ló bímọ lónìí náà sẹ́yìn pé náà láti wá tó bá bímọ tí wọ́n bá sọ orúkọ mọ́, ó tó di ọjọ́ 8 Tuesday bá nà. So owó là kọ́ mọ́ ń kàkiri wa. Àwọn nǹkan wo ló wá rọ̀ mọ́ gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ tọrọ mọ́ àwọn nǹkan tọrọ mọ́ pọ̀. Ẹni tí ó gba àwẹ̀ yẹn gẹ́gẹ́ bí ìlànà prophet wa, àkọ́kọ́ ni yóò jẹ́ mùsùlùmí. Ìtẹ́ ń pè mùsùlùmí ẹni tó sọra rẹ̀ lẹ̀ fún àṣẹ Ọlọ́run pé ìwọ Ọlọ́run wọn ní máa ṣe o, ìyẹn ní ṣe nǹkan mímọ́ o.
Tẹ̀lé.
Tí ẹ̀ bá rí jẹ, Ọlọ́run yóò pàpọ̀ Ọlọ́run ló mú wá. Bí ò rí jẹ, yóò tún pàpọ̀ Ọlọ́run náà ni. Bó bá inú ẹ̀ bá ń dùn, yóò pàpọ̀ Ọlọ́run ló mú wá. Bí inú rí odùn, yóò tún pàpọ̀ Ọlọ́run náà ni. Bó bá ń dáa fún, yóò pàpọ̀ Ọlọ́run náà ni. Tó bá tó kù díẹ̀ náà, yóò pàpọ̀ Ọlọ́run náà ni. Ẹni tó sá sọ̀rọ̀ ẹ̀ lẹ̀ fún àṣẹ Ọlọ́run, ìwọ Ọlọ́run ní máa ṣe o, kò ní gbàgbẹ́ nìkan ní í ṣe o. Ẹni kódà kẹ́nìkan kọjú ìwọ sí báyìí kó fẹ́ pa, yóò gbà pé tọ́lọ́run bá ní yóò yìn ni. Òun náà ní dúró pé yìn mí o, òun yóò gbà pé tọ́lọ́run bá níbà òun ó yìn ni. Ẹ tó ti sọ̀rọ̀ ààrẹ fàṣẹ Ọlọ́run pátápátá báyìí pé Ọlọ́run ní pààyàn, ní jíyàn, ní yéèyàn, ní tọ́yàn, ìná pé mùsùlùmí ẹni tí ń tẹ̀lé àṣẹ Ọlọ́run, ẹni tó sọ méjì rẹ̀ fún àṣẹ Ọlọ́run,
Tó jọ̀wọ́ ara ẹ̀ fún àṣẹ Ọlọ́run.
Fún àṣẹ Ọlọ́run ẹ pè ní mùsùlùmí. Ṣé ẹ pé dìlà ń sọ̀rọ̀ àwọn ẹ̀sìn mẹ́gbàá àwọn mùsùlùmí, ọlọ́mọdé ṣe mùsùlùmí, ìtumọ̀ mùsùlùmí náà ti ń sọ̀rọ̀ rẹ̀ fún àṣẹ Ọlọ́run. Ìtọ́lọ́ ní ká máa ṣe tó ń fẹ́ yẹn tí ń ṣe, ìtọ́lọ́ ní ká máa dé bẹ́ẹ̀ tó kù bẹ́ẹ̀. So àkọ́kọ́ náà ni pé yọ̀ọ́ jẹ́ mùsùlùmí bẹ́ẹ̀.
Ẹ bá ti ju kọ́kọ́ pé òun jẹ́ mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kejì nínú mùsùlùmí yẹn, ọwọ́ aláwọn kankan tó guide ẹ̀. Nǹkan márùn ló guide mùsùlùmí yẹn. Àkọ́kọ́ ni iman, ìyẹn faith.
Ìgbàgbọ́.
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 Ìgbàgbọ́ náà tó wá pín sí mẹ́fà. Wọ́n pè ní article of faith. Àwọn ìgbàgbọ́ nǹkan tó rọ̀ mọ́ ìgbàgbọ́ yẹn, nǹkan mẹ́fà ni. Ẹ máa fẹ́ jẹ́ mùsùlùmí, àgbọ̀ náà kọ́ ní ìgbàgbọ́ náà, nǹkan mẹ́fà tó wá rọ̀ mọ́. Kí ni nǹkan àkọ́kọ́ tó rọ̀ mọ́ nínú ìgbàgbọ́ yẹn? Ibi yóò gbà pé Ọlọ́run ẹyọ kan ni, ẹyọ kan náà ni ó sì máa sìn. Ẹlẹ́ẹ̀kejì ni ó gbà pé àwọn prophet ń bẹ, Ọlọ́run dá àwọn aránṣẹ́.
Àwọn àyànṣẹ́.
Kì í sọ Ọlọ́run nìkan, Ọlọ́run ó wà níbi tó wà tó wà láwọn tó ń ránṣẹ́. Yóò believe ní àwọn ìránṣẹ́ yẹn láti bẹ̀rẹ̀ dé parí. Ẹni àkọ́kọ́ ni Adam. Òun ni àkọ́kọ́ ní àyànfẹ́ Ọlọ́run àkọ́kọ́, ìyẹn bàbá ńlá wa. Yóò gbà kó tọ́ lọ wa ìkẹsí bá a jábọ́ láti ojú ọ̀run. Ẹnìkan ló ṣẹ̀ wá sílẹ̀, ibì kan ní gbogbo wa ti ṣẹ̀dá tí ń pọ̀ tá a fi ń pọ̀ báyìí. Gbogbo ayé wọn ẹyọ kan náà ni wáyé bá dé jọmọ nìyẹn. Ẹnìkan ló ṣẹ̀ wá, yóò gbàgbọ́ náà, ẹni àkọ́kọ́ nù. Ẹni tó lọ́run tó wá ránṣẹ́ láàrin wọn yẹn, Ádámù Ọlọ́run ránṣẹ́, àyànfẹ́ Ọlọ́run lọ. Ẹni tó lọ́run tó wá kọ́ ránṣẹ́ láàrin náà ní Nóòhù. Ọlọ́run fún nígbè nǹkan lọ jíṣẹ́. Ẹni ìkẹyìn wọn tó parí gbogbo wọn ní Prophet Muhammad sallallahu alaihi wasallam, ní ọkàn gbogbo àwọn prophet. Yóò gbàgbọ́ ní gbogbo wọn. Inú náà ni Jesus Christ wa, Anabi Isa, iná ni Mose wa, Anabi Musa, iná ni Yakubu wa, iná ni Jacob, òun náà ni Yusuf wa tí wọ́n pè ní Joseph àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbogbo wọn bẹ́ẹ̀ yẹn.
Joseph.
A ní ìgbàgbọ́ sí àwọn
Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn.
Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run.
Ọlọ́run.
Ọlọ́run ló rán wọn, wọn wá jíṣẹ́ ara wọn. Ẹni mímọ́ sì ni wọn, èèyàn sì gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì sí wọn. Nínú àwọn article of faith, àwọn nǹkan tó rọ̀ mọ́ gbàgbọ́ nìyẹn. Nínú ẹ̀ náà ni bí ó ní gbàgbọ́ lórí bí àwọn àwùjọ náà bá sọ̀kalẹ̀. Ìwé táwa Muslim lò ní Quran. Àwọn ìwé kan ti wà ṣáájú Quran yẹn, àbí Báíbù àtàwọn ìwé mẹ́ta rí lọ. Yóò gbà pé Ọlọ́run ló fi àwọn ìwé yẹn ránṣẹ́. Èèyàn ò ní gbàgbọ́ sí wọn. Ẹ tó bá jẹ́ Muslim wa, ìtọ́ náà bá wá sọ nínú àwọn ìwé yẹn tó wá ṣe déédéé tó bá bẹ nínú ìwé wa, kò ní tako. Ìtọ́ bá gbé kọ́ yàtọ̀ sí ti bẹ nínú ìwé ọwọ́ tiwa, àní rárá o.
Yàgò fún.
Àní ìyẹn wà bẹ́ẹ̀, kò ní tako, kò sí sọ pé kíní.
Ìgbà yàgò fún.
Á yàgò fún, á yàgò fún. Kápẹ́ ní ìṣọ́ba contradict ń bẹ lọ́dọ̀ tiwa, kò tiẹ̀ ní débẹ̀ rárá. Kápẹ́ kò sínú ìwé tiwa bí nǹkan tó wà ń bẹ kò sínú ìwé, wọ́n kà sọ pé kò sí lọ́dọ̀ tiwa, kò wà ní òwe báyìí o.
Kò ní tako. Ó tán.
Ó tán.
Ìgbàgbọ́ yẹn di ìpele mẹ́ta.
Ó ti mẹ́rin tí mo sọ. Ọlọ́run làkọ́kọ́, àwọn prophet lẹ́ẹ̀kejì, ìwé mímọ́ lẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin àwọn angels, àwọn màláíkà.
Ìwé mímọ́.
Àwọn màláíkà.
Bá a ṣe wà, àwọn kan dúró tí wà báyìí, wọn kọsẹ̀ dáadáa, àwọn kan wà láwọ́ tún, àwọn gbàgbọ́ kan wà tó àwọn kan gbàgbọ́ kan wà, àwọn kan wà tí wọ́n kọ́ dáadáa tá a bá ṣe o, àwọn kan kọ́ tí wọ́n kọ́ aburú, tí wọ́n bá ṣe dáradára wọ́n gbà dáradára o, tí wọ́n bá ṣaburú o, wọ́n á kọ sílẹ̀.
Àti aburú. Wọ́n tún kọ sílẹ̀.
Ọlọ́run á já láàmú. Èyí wọ́n ṣàgbàgbọ́ náà méjèèjì yẹn tí ẹni tí ń kọ́ tọwọ́ sí yẹn, òun tètè kọ́ nǹkan tiẹ̀ tẹ́ bá ṣe mistake, Ọlọ́run á máa wò yẹn ràn tó ń sùn lọ́rọ̀. Ní ìsìn báyìí ní kápá aago 9 àárọ̀ ni mo sì báyìí, Ọlọ́run á jọ dago 9 ọ̀la, ọ̀sán ó lọ, òru ó lọ. Nígbà tí bàbá wa ronú pìwàdà, wọ́n ṣẹ̀ wá kọ́lẹ̀.
Ó dà, àfáà wa, àfáà Ọlọ́run tó ní tóun bá wá kú kó tó di ọjọ́ kejì ńkọ́?
Tí ò tí ì ronú pìwàdà.
Tí ò tí ì ronú pìwàdà.
Ọ̀hún ẹlẹ́sẹ̀ nìyẹn náà.
Torí àyè ìrònúpìwàdà Kò sí mọ́.
Kò sí sílẹ̀.
Ọ̀hún yìí o. Kò sí pé tá a bá ti ń ṣe àìtè máa bí pẹ́sẹ̀ tẹ́ tó ra béèrè mẹ́rin.
Ó yé mi.
Ọ̀rọ̀ tí mò ń bá lọ òun ni páwọn ẹ̀jẹ̀ wa.
Bẹ́ẹ̀, ó di ìyẹn ní kẹrin.
Àwọn ẹlẹ́kẹrin. Ẹlẹ́ẹ̀karùn-ún òun náà ni a nígbàgbọ́ náà, òun lọ́kàn ìjà kádàrà. Alágbọ̀n náà kádàrà.
Tí Yorùbá ń pè ní àyànmọ́.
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 Kálukú láyànmọ́ tiẹ̀. Àkádàrà wa pín sí méjì. Àwọn kan wà tí wọ́n yí, àwọn kan wà tí èyí.
Tí ò ṣe ń yí.
Ẹ̀yin obìnrin lẹ́yìn báyìí nígbà yìí yí lọkùnrin. Èmi ọkùnrin lèmi ní ilé lóbìnrin. Mi ò sọ ọmọ Oǹdó, ọmọ Òwú lèmi, mi ò lè jọba Oǹdó. Kò sí bí wọ́n ti fẹ́ pín.
Tó lè kàn yín.
Ẹ kí má pọ̀rọ̀.
Ìyẹn Ìyẹn inú fèsì inú àwọn ìgbàgbọ́.
Ìgbàgbọ́ ni.
Mò ń sọ̀rọ̀ nípa ìjẹ́ mùsùlùmí. Pé inú ìjẹ́ mùsùlùmí, nǹkan márùn ló gbẹdú, òpó márùn, òpó kan bẹ̀ ni ìgbàgbọ́.
Ìgbàgbọ́.
Ìgbàgbọ́ mọ́ wá ṣàlàyé yẹn. Inú ìkúnlẹ̀ náà ni pé ó di márùn.
Márùn-ún.
Ẹlẹ́ẹ̀kẹfà, sẹ́ẹ̀kì mẹ́fà la pè. Ẹlẹ́ẹ̀kẹfà òun náà ni wá ní pé resurrection bẹ, àjíǹde. Wọ́n bí kálukú lè ká ṣiṣẹ́ gbogbo tá a ṣe á lọ jábọ̀.
Á wá ṣàlàyé.
Ìyẹn ní ìgbàgbọ́ tí mùsùlùmí gbọ́dọ̀ ní. Gbogbo mùsùlùmí àti ní bá tí mo sọ yẹn.
Kò tí
Kò tí ì ṣe mùsùlùmí òdodo.
Òpó ẹlẹ́ẹ̀kejì nínú ní tí wọ́n fi jẹ́ mùsùlùmí, tí wọ́n pẹ́ mùsùlùmí lẹ́nu yìí, òun náà ní pé kó a máa kírun.
Ìyẹn ní ìgbékalẹ̀ kejì.
Òun ìgbékalẹ̀ kejì.
Lẹ́yìn tí ìgbàgbọ́.
Òun ní pé a máa kírun. Ìrun kíkí.
Ìrun kíkí ẹ̀ẹ̀mélòó lóòjọ́?
Ẹ̀ márùn-ún.
Ọwọ́ ní kíní kẹta ń pè rákà ń bẹ ọ̀pá ìyá sọ Yorùbá, gbogbo ọ̀pá tí yóò kiri ojúmọ́ jẹ́ 17, 23. Tó bá jẹ́jọ́ Jímọ̀, yóò máa jẹ́ 11, 15, 15. Kápẹ́ bá wá rìnrìn àjò láti ibìkan sí ibìkan, yóò máa kí 11, gbogbo ọ̀pá tí ó kì. So ìyẹn ọ̀làláyè nù.
Ó di méjì.
Ó di méjì.
Ẹlẹ́ẹ̀kejì, ó pé ẹlẹ́ẹ̀kẹta, òun náà ní kẹ́ ń pè ní zaka.
Ìtọrẹ àánú.
Ìtọrẹ àánú. Ìyàtọ̀ adé kan wà mẹ́ tí ẹ rí yẹn, ó nígbà tí èèyàn yọ, ó tún wá níye tó wọ èèyàn jẹ tí èèyàn fi yọ. So òun yẹn ní condition. Ní ṣe báyìí ní sìn ní mo lówó ara mi gbèsè òsì bẹ́ẹ̀, kì í ṣe pé mo ṣe fi ṣe business, mo wá kó síbi kan, mo kó síbẹ̀ lẹ́nìí, òní ní 3 àbí àbí òní àbí 2 lónìí.
Ẹ máa sọ̀rọ̀.
Òní jẹ́ 2 lápèjúwe, February 2, bóni ṣe jẹ́ 2 or 3 yẹn. So ó di ọdún tí ń bọ̀, tó bá di ọdún tí ń bọ̀ tó jẹ́ February náà, àtọ́ tó jẹ́ Ọdún gẹ́gẹ́rẹ́gẹ́ tí nǹkan ọkùnrin yẹn tó yẹn wá ṣe déédéé, wọ́n pè ní nìṣọ́ déédéé tí sàkà wọ̀, ó tún ní iye tí sàkà tó wá wọ̀.
tó jẹ́ tó pé ọdún kan.
Kí ṣe pé mo kàṣà ìdí lówó lọ́gbọ́n mo kó pamọ́, ó tún ní iye kan téèyàn ó ní lọ́wọ́ tí sàkà wọ̀ báyìí, èèyàn tó wá yọ ìdá, èèyàn wà dáwọ́ yẹn sí 10. Tí èèyàn wá ti wá dáwọ́ yẹn sí 10, ìdá kan nínú ìdá 10 yẹn yóò tó wá dá sí 4, ìdá kan nínú ìdá 4 yẹn wá yọ. Tí a kò tí yàtọ̀ fún sàárà.
Bẹ́ẹ̀ni.
So yẹn náà pè ní sàkà. Ó jẹ́ pèlè ẹlẹ́kẹta.
Kẹta.
Ẹlẹ́kẹrin, òun náà ní àwẹ̀ táwa ń sọ̀rọ̀ nípa rẹ̀. Àwẹ̀ Ramadan. Ẹlẹ́karùn wa ní lọ sí lọ kéèyàn travel lọ sílé Ọlọ́run.
Ìyẹn ní ti Ìrìn àjò mímọ́.
Mẹ́ta. Àjò mímọ́ pẹ̀lú àníyàn. Àníyàn wà bẹ́ẹ̀ lómi náà travel lọ bẹ̀ náà. Ṣé àníyàn kò lọ sí lọ́rùn?
Ó lọ gbafẹ́.
Ó lọ gbafẹ́, ó lọ ṣàbẹ̀wò yẹn, ó lọ rest.
Ìgbà tí gbogbo ẹ̀ dà bó ṣe dà náà lórí bẹ́ẹ̀. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀. Ìrìn àjò mímọ́ ni.
Àwọn èèyàn lọ ń gbàdúrà ni.
Ìgbà tí gbogbo ẹ̀ wá ní bó ti pé òun ò rí. Ṣùgbọ́n àwọn tó sì jẹ́ àwọn tó fọkàn sí iṣẹ́ ìsìn Ọlọ́run, wọ́n sì mú lógìrí o. Wọ́n fi ṣe, wọ́n yọ, wọ́n lò ó fún nǹkan míì. So ìpele márùn-ún yìí òun ni.
Ẹni tí ó gba àwẹ̀, nǹkan àkọ́kọ́ nù, yóò jẹ́ mùsùlùmí, ẹ mùsùlùmí lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Yóò jẹ́ mùsùlùmí, wá padà wá ń ṣàlàyé tó wà lábẹ́ mùsùlùmí yẹn.
Ó sì gbọ́dọ̀ tẹ̀lé gbogbo rẹ̀.
Gbogbo àwọn nǹkan yẹn gbọ́dọ̀ wà lára rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú ẹni tí ó gba àwẹ̀ yìí láwọn òfin tó rọ̀ mọ́, yóò jẹ́ ẹni tó ti gbọ́n, tó bàlágà, tó ti mọwọ́ tọ̀ yàtọ̀ mọ́wọ́ sí. Ìṣẹ́ni tí bóyá lóhùn gbàwẹ̀ yọkàn bọ̀ sẹ́yìn yóò máa mú mi. Àgbà sọ̀ ń gbàwẹ̀ náà ni.
Ká máa yan gàrí jẹ.
Àwọn abúgàrí jẹ. Ọmọ wa ti síbẹ̀ dáadáa. Kò sọ méjì tí ì síbẹ̀. Tí yóò jọmọ tó bàlágà tó ti gbọ́n. Ẹlẹ́ẹ̀kẹta, yóò jẹ́ ẹni tí làákàyè rẹ̀ pé. Ìṣẹ́ni tí ń dákú tí ń jí. So inú ẹ̀ náà ni yóò jẹ́ ẹni tó lálàáfíà.
Tí àìlera ò yọ lẹ́nu.
Àti àìlera bá yọ ẹlẹ́yìn tó tẹ̀lé náà, yóò kò ní jẹ́ ẹni tó ti dàgbà tó ọmọ wọn tó wọ́n sọ̀rọ̀ sí lọ. Tẹ̀lé ti dàgbà, tó bá ti dàgbà tẹ́lẹ̀ òun gan ọ̀hún àti ẹ̀ ń bẹ lọ́wọ́ fún àná wọn ò ní kápá lọ́jọ́ òtí pé. Oúnjẹ tí ń jẹ gan tipátipá ní fi ń jẹ tẹ́lẹ̀. So tètè àgbà ṣe ní kété pé báyà rẹ̀ ń ṣe. Ọlọ́jọ́ ti àwọn ẹgbẹ́ àgbà ní tó dàgbà bá dé, wọ́n mọ̀ gbẹ́lómi síta ni. Ẹlòmíì wọ́n sì máa fóúnjẹ nu ni kó tó jẹ.
Kó tó jẹ.
So kété pé báyà tààrẹ̀ tọ̀dọ̀ ti pé àgbà ti dé ni.
Àgbà ti dé ni.
Àwọn bá ti dàgbà wà náà, ẹ̀sìn wa ní ọ̀dà bọ̀ wọn. Nínú ẹ̀dá làwọn tí pé ọ̀dà wọn gbàwẹ̀ làwọn tó máa ń ṣe menstruation.
Tó bá ń ṣe nǹkan oṣù.
Tó bá ń ṣe nǹkan oṣù. Wọ́n yọ̀ǹda fún Àsìkò yẹn ọ̀la fún ìgbà.
Ní àkókò yẹn.
Wọn ò gbọ́dọ̀ gbàwẹ̀.
Gbà wọ́n san padà.
Ìyá àwọn ti yẹn o.
Nígbà
tí
wọ́n bá ti parí ẹ̀ tán, àwọn wá ṣe tiwọn.
Ilé tí wọ́n kò yẹn.
Bákan náà lẹni tó bá bímọ tán, tẹ́jẹ̀ bímọ tí dà lára rẹ̀ títí tó fi dá, òun ló ní gbà wọn.
Náà ní gbà.
Wọ́n yọ̀ǹda fáwọn èèyàn, àwọn tí wọ́n ní ìwọ́n gbà wọn. Àwọn kan tó wá ń bẹ tí wọ́n á mójú kó fún pípa àwọn yẹn pẹ̀lú àwọn kan tó ṣẹlẹ̀ lẹ́bi ní wọ́n mọ̀ wùlẹ̀ gbà wẹ̀, àwọn tó dá padà lórí ẹ̀ náà lẹ́tí mo sọ pé wọ́n ń sáré, tó bá gbádùn yọ̀ dá àwọn ẹ̀ tó bá ṣe meditation tó ṣe nǹkan oṣù, ẹ̀ tó bá ṣe ẹ̀jẹ̀ bímọ yọ̀ dá padà. So ẹ bá travel náà, òun náà lè máa gbà wẹ̀ táwọn ẹ̀ bá lọ tán.
Bẹ́ẹ̀ ni Àwa dá padà.
Ẹ̀yin èèyàn wa nílé, àìsí ńbẹ̀ ò ní àmọ́ bó ṣe ń lọ. Ní gbogbo àwọn àlàyé tí àáfàá wa ti ṣe fún wa lórí ìlànà Ramadan, kí n má dènà pẹnu, òye ó ṣe pàtàkì, ìmọ̀ ó ní ipa tó ń kó. Yàtọ̀ sí eléyìí pàápàá, láti jẹ́ mùsùlùmí, a ní láti mọ ohun tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ wa gẹ́gẹ́ bí àwọn àáfàá wa ti tọ́ wa sọ́nà nípa àwọn ohun tí a nílò láti mọ̀. Wọ́n ní ìgbàgbọ́ ṣe kókó, wọ́n ní bẹ́ẹ̀ ni ìrun kíkí kò gbọ́dọ̀ gbẹ́yìn.
Wọ́n ní bẹ́ẹ̀ ni tí Ọlọ́run bá pe, tọ́lọ́run bá fi ààyè ẹ̀ sílẹ̀, ìrìn àjò mímọ́ náà ó ṣe ohun tí èèyàn gbọ́dọ̀ ṣe. Àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí wọ́n ti sọ, ó jẹ́ ohun tí ó mú ìlanilọ́yẹ̀ tó kún tó mú wá. Ẹ ṣeun Àfáà Ọlátúnjí. Ẹ jẹ́ ká wo ìpele mìíràn. Eléyìí ní í ṣe pẹ̀lú pé àwẹ̀ ti wá tán báyìí. Àwọn nǹkan tí a ti sọ yìí nígbà tí àwẹ̀ ń wà, gbogbo rẹ̀ ni ó jẹ́ ohun tí ó gbọ́dọ̀ jẹ́ ojúṣe tí Mùsùlùmí òdodo tó gbọ́dọ̀ máa tẹ̀lé. Àmọ́ nígbà tí àwẹ̀ ti wá tán báyìí, ṣé a lè fọwọ́ rọ́ àwọn nǹkan wọ̀nyí sẹ́yìn?
Ẹ ṣé púpọ̀. Ọlọ́run kí ọba dúpẹ́ fún un. Ààwẹ̀ ó kó àwọn ẹ̀kọ́ tó pọ̀ wá. Ẹ̀ẹ̀kan náà la máa ń gbà ní ọdún gẹ́gẹ́ bí a ṣe sọ síwájú. Bí pé èèyàn lọ sí iléèwé tó lọ kọ́ ẹ̀kọ́. Yàtọ̀ tí èèyàn bá lọ kọ́ ẹ̀kọ́ tó dáa jù náà ni tó bá kọ́ tán, tó bá parí, ó yẹ kó lo àwọn ẹ̀kọ́ tó kọ́.
Kó fi tójú ṣe.
Kó fi ṣàǹfààní. Irú ẹ̀ náà ní ṣe báyìí ní sẹ́yìn, gbogbo tẹ́ ẹ̀ ń ṣe ní sẹ́yìn ọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Nínú ẹ̀ parí ẹ̀ wá ń lò. Tí èèyàn bá kọ́ nǹkan kò ní Mọ bí ó ṣe bàbá ti fẹ́ fi ṣàǹfààní.
Kò ní lò ó.
Ramadan láwọn àǹfààní tó mú àtọ́pọ̀. Tẹ́ pé bó ṣe lọ tán báyìí, àwọn àǹfààní yẹn èèyàn gbọ́dọ̀ jọ lọ́mọ́ lọ́wọ́. Kódà Ọlọ́run bá wa, ó rán wa létí nínú ọ̀rọ̀ rẹ̀. Tá a bá lọ wo Quran 16, Suratul Nahl, wọ́n sọ fún wa bẹ́ẹ̀ láyà 92. Kí Ọlọ́run bá sọ mẹ́ náà ni pé Ọlọ́run ní pé wala takunu kalladhina, Ọlọ́run ní wala takunu kallati taqadat ghazlaha min ba'di quwwatin akatha. Ìtọ́nà ọba sọ mẹ́ náà ni pé wala takunu kallati naqadat. Obìnrin kan wà, ó ṣe wàhálà, wàhálà wo ló ṣe náà ni bí ó lọ wá igi nígbó. Ìgbà kan ló fi yọ ọyọ gbá ọyọ àwo, ó tó wá rí oògùn tó fẹ́ lò ní igi yẹn. Ó tó fàsìkò kan sáà sí gbogbo ẹ̀, ó sáré oògùn tó fẹ́ lò lára Nígbà wá yọ tán torí oògùn tó fẹ́ lò, ó tún wá bẹ̀rẹ̀ sí ṣe wàhálà bóun ló sì daṣọ.
igi.
Ó wá bẹ̀rẹ̀ sí rán aṣọ yẹn. Arábìnrin wá bẹ̀rẹ̀ sí ṣe wàhálà láàárọ̀ lọ́sàn-án lálẹ́, láàárọ̀ lọ́sàn-án lálẹ́. Wàhálà tó wá ṣe yìí, nígbà wá parí, tó wá di aṣọ yẹn wá fẹ́ di òfì tán. Táwọn ayé wa mọ̀ pé kí a lè léyìí, ilé máa fáyín. Lọ́ba tó gbá, àwọn ọmọ wa rẹ̀ wá fi ń tó owó yẹn kọ̀ọ̀kan. Gbogbo tó ti fi àìmọye ọjọ́ ṣe,
Ó tún bàjẹ́.
Ìgbà tó ń bàjẹ́. Ọlọ́run fi ní ká má dàbẹ́ pé obìnrin lọ́nà wọn bá wá ń rìn fáṣì fáwọn mùsùlùmí. Bí káwọn náà wọ́n dàbí obìnrin yẹn. Ẹni tó fọwọ́ ara rẹ̀ ṣiṣẹ́.
Tó fi ba
Ọwọ́ afọwọ́ ara rẹ̀ wá tó wá yọ òwú yẹn. Lẹ́yìn ìgbà ó ti ń tán o. Lẹ́yìn bó ti wà látó ti ń aṣọ yẹn ti di aṣọ o. Ọkàn kó di kó tẹ́lọ̀ bá tó kọ́ bá tó wá yọ ọkọ̀ kan ló wàdà. Ní tó wá fọwọ́ jà wọ́n náà ní ká má dàbẹ́. Ìyẹn Quran 16, àyà 92. So ibẹ̀ láti rí àyà yẹn tí ẹ mọ̀ ọdọ́gbọ́n ká yìí. Bí ká má fọwọ́ ara wa tó paṣẹ ara wa jẹ́. Bí àwọn ẹ̀kọ́ tí Ramadan gbé wá tí mo fẹ́ máa kà yìí. Tí Ramadan bá ti lọ tán náà, ká tún gbìyànjú, ká tún máa ṣe lọ, ká má jẹ́ ọ̀nà.
Ká máa tẹ̀síwájú.
Ká máa tẹ̀síwájú, ká tẹ̀ra mọ́. Kódà ní pé Ọlọ́run ọba gba iṣẹ́ tá a ṣe nínú Ramadan yẹn, wàhálà tá a ṣe yẹn náà ni pé tó bá tún lọ tán, àwọn nǹkan tó lọ ní ká má dédé ẹ̀, àtún wá padà sí díẹ̀. Àwọn nǹkan tá a ṣe nínú Ramadan yẹn, a tún wá ń rí sí lẹ́yìn rẹ̀. Ìyẹn ni kọ́lọ́run ọba nífẹ̀ẹ́ wa. Bí àṣìṣe tá a ṣe gbogbo wàhálà tá a ṣe yẹn, àṣepọ́ lọ́n tẹ́wọ́ gbà nù. Tí ẹ̀ bá ti padà sí bí ebi rẹ̀ pé Ramadan lè ṣe nǹkan báyìí mọ́, ìyìn jáde mọ́, ìyìn mutí mọ́, ìyìn ṣe sìnà mọ́, ìyìn sọ̀rọ̀ yìí mọ́, ìyìn bá ti yàn jẹ mọ́. Ọwọ́ àfi ẹnu Ramadan, ìyìn wúkú wò mọ́. Ó fi gbogbo nǹkan yẹn nínú Ramadan. Ramadan tó wá lọ tó wá tó wà, èyí tó máa ṣe jẹ́ tó mẹ́lẹ̀ mẹ́. A jẹ́ pé iṣẹ́ tó ṣe ń gbà náà dá gẹ́gẹ́ bí obìnrin tó fọwọ́ rẹ̀ jẹ́ tó bá fọwọ́ rẹ̀
Ó ti já sásán.
Kí ni Ramadan wá gbé wa? Ó pọ̀ gan, ẹ̀jẹ̀ mẹ́nu bá jẹ̀ lọ. Nǹkan àkọ́kọ́ tí Ramadan gbé wa náà ni ìyẹn àníyàn. A jẹ́ nǹkan tá a di sọ̀tọ̀ wọ́n dáa. Torí tó lọ́wọ́ bá gbà lọ́wọ́ wa, ọgbọ́n mọ́ Ọlọ́run ọba ọba tó mọ́ ni. Àìyí ṣe nǹkan, àtọ́ Ọlọ́run ọ̀lẹ́kẹ̀, wọ́n fẹ́ fún ní nǹkan, ó tó wá fi tìyàn kún. Ó fọ̀n tán ni. Ọlọ́run máa ń jowú púpọ̀. Àníyàn náà pẹ̀lú àníyàn ni. Ọlọ́run tó bá fẹ́ fẹ́ fọ́ náà, Ọlọ́run fẹ́ pé tó fi ẹ̀ka kún. Ìtorí tiwọn náà mo fi ṣe o. Bí ẹ bá ti wá ṣe wà ní wẹ̀yìn mọ́, ìtí Ramadan mi wà ní. Gbogbo tá a bá ṣe pátá, àníyàn agbọ́dọ̀ mọ̀ lórí rẹ̀. Àdìgbò Ọlọ́run mo fún mi kẹ́. Àwẹ̀ tá à ń gba Ọlọ́run ló ní mo ní. Àwẹ̀ tẹ́ gbà yẹn ni mo ní, mi ní ìsẹ́yìn lẹ́sàn. Tó túmọ̀ pé àwẹ̀ yẹn Ọlọ́run ló ní, Ọlọ́run la fẹ́ fún.
Bó bá ṣe wá kálukú ló ṣe wá gbà, Ọlọ́run àwọn tó ṣe wá ṣẹ̀ṣẹ̀ fún kálukú. Nǹkan àkọ́kọ́ lánìyẹn. Ẹlẹ́ẹ̀kejì táwọn ìlú wa náà ní sùúrù.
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 Ó gbé sùúrù wa. Ọ̀nà olóògbé sùúrù wa. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀rẹ́ tí bá ti ń gba àwẹ̀, tó bá ti wà náà, ò gbọ́dọ̀ sọ̀sọ́kúsọ, ò gbọ́dọ̀ mú kú mu, ò gbọ́dọ̀ jẹjẹkújẹ, ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀yìn, ò gbọ́dọ̀ búyàn. Kódà tàbá tó wá bú ọ, ọ sọ pé mi ń gba àwẹ̀. Sẹ́yìn pé sùúrù nù? Sẹ́yìn pé ńgbà ọ̀gá gbẹ́nu mi gbọ́dọ̀ bàbọ̀, mo sì mèsì tí ń fọ́ tí ì bá bú mi ní ìbú tèmi náà padà. Àwẹ̀ wá gbé wá pé ọgbọ́dọ̀ ṣe sùúrù, ọgbọ́dọ̀ ṣe sùúrù, ọgbọ́dọ̀ fèsì fẹ́ nìyẹn. Báyìí bá lọ tán náà, a gbọ́dọ̀ máa lo ẹ̀kún. Kì í ṣe gbọ́dọ̀ láàmà fèsì, kì í ṣe gbọ́dọ̀ tó bá bú aláàmà bú padà.
Sùúrù gbọ́dọ̀ tẹ̀síwájú.
Ọgbọ́dọ̀ tẹ̀lé, ọgbọ́dọ̀ tẹ̀lé. Ìyẹn ní ti tara nù, ìyẹn tá a rí. Sùúrù tó wá ń bẹ ní pé àwọn nǹkan ní ìlú tọ́lọ́run máa ń ṣe fún yàn pé tí ìbá lè pé ilé ọ̀tàn ẹni mi wà lè sí tó ń gbà ìwòsàn àrùn jẹjẹ. Ó tún wá ṣe sùúrù pé ó sọ pé òun ò gbà mọ́. Ó tún ṣe sùúrù pé àgbà parí náà ni. Tó tún ẹ̀ pé tọ́lọ́run bá tó ń gbọ́ bá tó ń ṣe tọ́lọ́run bá tó gbé nǹkan kan, ó tún ṣe sùúrù náà ni. Ó tún gbé ẹ̀ náà wà bí tí ọba ti tò lónìí, ọ̀n bọ̀ àṣẹkù lọ́la.
Bọ̀ àṣekù lọ́la.
Gbogbo ohun tó bá níbẹ̀rẹ̀ ní parí. Rọ̀mọ́dọ́nù bí wá pé sùúrù sẹ́yìn nígbà tá a ṣe sùúrù, ẹlòmíì gbẹ́gbẹ́ bí ó ṣe sùúrù pọ̀ parí ẹ̀. Bá a ṣe parí ní ìṣẹ́ ọmọ ẹgbẹ́ ah kàkẹ́ mi náà ṣe sùúrù ìgbà ṣe parí ẹ̀ o.
Òótọ́ ni.
Rọ̀mọ́dọ́nù gbé sùúrù wa láàrin lọ́kọ láya, láàrin ìyàwó sọ́kọ, láàrin bàbá sọ́mọ, láàrin ọmọ sí bàbá, ó gbé sùúrù wa. Tí ìbá fẹ́ bàbá fẹ́ na ọmọ ńgbà mí nù Rọ̀mọ́dọ́nù ẹ̀ bá ọláwẹ̀ ni mo wò á ṣe sùúrù pẹ̀lú ọmọ ọmọ náà bá tí ìbá gbàwẹ̀ tí mò ń gbà ní ìbá jíjẹ́ fún dádì ó gbé sùúrù wa. Nínú ogun tó gbé wá lẹ́yìn sùúrù, ọ̀rọ̀ sùúrù yẹn pọ̀ gan tó gbé wá. Nínú tó gbé wá nínú àlàyé dáàbò bí tó gbé wá nínú ẹ̀kọ́ tó kọ́ mẹ́, òun náà ní ìdàpọ̀, ìjọmọ ẹ̀yà, ìrìwà abẹ́ ẹyọ kan,
Ìbáṣepọ̀ tó tó
ìbáṣepọ̀ tó mọ́
Tá a lè pè ní ìṣọ̀kan.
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 Ẹ̀sìn ó gbé wá ní ìjọmọ ẹ̀yà, àríwá abẹ́ ẹyọ kan, àti mùsùlùmí àti kírísítẹ́nì àtẹ̀ntí ọ̀nà ò sì kankan o, àárín abẹ́ ẹyọ kan. Ẹni tó ń ṣe mùsùlùmí, Ọlọ́run ló ní ó máa ṣe. Ẹni tí ò ṣe, Ọlọ́run ló ní ó ṣe. Ẹni tó mọ Ọlọ́run, Ọlọ́run ló jẹ́ ọmọ. Ẹni tí ọmọ Ọlọ́run náà ló jẹ́ ọmọ. Ọ̀nà wo láti mọ̀ pé ìpè kìíní yẹn gbé wá bẹ́ẹ̀ láti abẹ́ ẹyọ kan? Ìnáà ni pé tó bá da àwọn kan bẹ́ẹ̀ ní òun wá mọ́sálásí, tí ọba sáwọ̀ ẹ̀wọ̀n ní wá mọ́sálásí, tó bá ti wá dínú àwẹ̀, mọ́sálásí àwọn máa kún yọ àkún. Kódà ẹ tí èsè mùsùlùmí àná tó máa wọ́dọ̀ tiwa ní rere tèmi ní mọ́sálásí tí wọ́n ti ń kírun fún wọn.
Àbí o.
Àwa nínú ilé wọn àjọ sọdún náà ní àjọ sọgbẹ náà ní Ọlọ́run lásọ lòsùn náà ló láàwẹ̀ rẹ̀ ọlọ́wà mèèyàn tiẹ̀ á fi wọlé náà.
Àkókò tèmi dire ni. Gbogbo èèyàn náà ló fẹ́ kí tí wọ́n dire.
Ṣé àwa dé ó rí àwẹ̀ sọ wá dẹyọ kan, gbogbo wa wà nílànà ẹ̀. Àwọn tó jẹ́ muslim, wọ́n máa fúnra wọn ní nǹkan. Àwọn tí èsì muslim, àwọn tó máa gbé nǹkan fún wa. Àwọn tá a jẹ́ muslim, àwọn fúnra wa ní nǹkan. Àwọn tí èsì muslim, àwọn máa fún wa ní nǹkan. Ẹni bá bẹ afẹ́ bá mú nǹkan ní síwọ̀ gbàwẹ̀ ni àti bí bàṣá gbàwẹ̀ mí náà sáájọ yìí.
Àbí?
Àbí o. Ìṣọ̀kan.
Ọmọ gbogbo wọn gbé sọ̀tà wa, gbogbo ẹyọ kan náà ni wa. Iṣẹ́ tí kálukú bá ṣe ni ọ́ fàmì tí ó dé sí. Iṣẹ́ tí kálukú bá yọ. So nínú nǹkan tí ẹ tó gbé wá, nínú nǹkan tó gbé wá náà ni pé ẹbí pọ̀. Ara rẹ̀ náà ni pé ẹbí pọ̀. Ó gbé ẹbí fún wa bí bá sì máa dẹbi wa pọ̀. Nínú nǹkan tó gbé wá náà ni pé wá bá a ṣe ń ṣẹ̀rẹ̀ ẹni tó lásìkò wa, wọ́n wá kọ́ wa bá a ṣe ń ṣẹ̀rẹ̀ ẹni.
Ṣẹ̀ra ẹni.
Ẹlòmíì lẹ́yìn Ramadan kì í gbààwẹ̀ ni, kì í gbààwẹ̀ ni. Ìyàwó Ramadan nìkan náà ni wọ́n gbà. So ó wá kọ́ wa bí o ṣe máa ń kó ara ẹ̀ dúró tó fi máa ráwẹ̀ ní ìgbà. Torí kìí sáwẹ̀ Ramadan nìkan lọ́wọ́ bá ṣe òun nìkan lọ́rọ̀ yẹn ní ṣùgbọ́n kìí sóun nìkan lọ́wọ́ bá
Kì í ṣe nìkan ní ààwẹ̀ tó wà.
Tó wà.
tó wà, kìí sóun nìkan. Ọlọ́run tó ṣe mí náà lẹ́tọ̀ fún wa tá a lè gbà.
Ramadan ni ó kàn jẹ́ ọ̀rọ̀ yẹn.
Lọ́jọ́ ọ̀ràn yẹn tá a gbọ́dọ̀ mọ́ gbà. Ìmí náà tó wà tá a tún lè gbà. Ní ìbá ṣe parí báyìí nísìnyí, àwọn tó kù tá a gbà náà ní àwọn mẹ́fà náà oṣù tá a wà yìí. Ìyẹn ọ̀kọjá náà oṣù tá a wà yìí. Prophet wa ní ẹ bá dẹ̀ gbà àwọn ọjọ́ 6 yẹn ní oṣù tá a wà yìí, yóò dàbí ẹni tó fi gbọ́ ayé rẹ̀ gbà wẹ̀ ni. Ó tún sọ bí ẹ bá gbà àwọn ọjọ́ 6 yẹn ní oṣù kẹwàá yìí, ìyẹn oṣù ṣàwádà àwọn oṣù wa, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ tó ṣẹ̀ pátá wọn kò rí ẹ̀jẹ̀. Wọn fi gbogbo ẹ̀ṣẹ̀ jì. So kí n ṣe compulsory o, ìwọ̀n necessary.
Ó yé mi.
Ọjà láti dá.
Tó dáa láti ṣe.
Ó dáa.
Àwọn ọ̀sẹ̀ tó yẹ ká ṣe. Nínú nǹkan tí Ramadan tó gbé wá, ọkọ̀ àbá ṣe máa kírun, bá a ṣe ń sin Ọlọ́run, ìyẹn lẹ́ẹ̀ márùn lójúmọ́.
Ó gbọ́dọ̀ pé báyìí.
Ọgbọ́dọ̀ pé nínú nǹkan tó gbé wá nù. Ìnú ìwà ẹ̀kọ́ tí Ramadan kọ́ wa. Bá a ṣe ń ṣe sàárà, ìtọrẹ àánú, ó kọ́ wa.
Tọrẹ àánú.
Kọ́ wa.
Àwọn ẹ̀kọ́ wọ̀nyí, Kí ni ìmọ̀ràn tí ẹ lè fún àwọn Mùsùlùmí òdodo, àwọn múmìnì àti múmìnà, láti rí wípé wọ́n tẹ̀síwájú nínú ẹ̀? A mọ̀ pé bí nǹkan ṣe ń lọ yìí, ó dàbí ẹni pé nǹkan rọrùn ká má fi èdè tí ò dáa sọ. Kí ni ìmọ̀ràn tẹ́ ẹ lè fún gbogbo àwọn múmìnì àti múmìnà òdodo?
Ìmọ̀ràn mi gẹ́gẹ́ bí Mùsùlùmí, òun náà ni pé bí Ramadan yẹn ṣe, ààwẹ̀ yẹn ṣe lọ yìí, nǹkan kan tá a gbọ́dọ̀ filẹ̀ náà ni tá a gbọ́dọ̀ filẹ̀ láti ń ka bọ́ láàrin nǹkan tá a gbọ́dọ̀ filẹ̀ náà ni ìmọ̀ wá foríjì Ọlọ́run, ìmọ̀ ronúpìwàdà ní gbogbo ìgbà.
Ká máa tọrọ àforíjì, ká dẹ̀ máa ronúpìwàdà,
Ká máa tọrọ àforíjì, ká sì máa kún bí ẹ̀ṣẹ̀, ká máa padà sí bí ẹ̀ṣẹ̀.
Ká má padà sínú ẹ̀ṣẹ̀.
Ká má padà sínú ẹ̀ṣẹ̀. Ọlọ́run ò fẹ́. Olúwa, mo jẹ́wọ́ ara mi fún ọ. Àìjẹ́wọ́ fún Ọlọ́run á jẹ́wọ́ fún. Òun náà wà sọ Ọlọ́run fẹ́ ṣe nǹkan báyìí mọ́. Tí ìfà tí wàá bọ́ náà sọ pé ṣe nǹkan báyìí mọ́, tọ́mọ́ tó padà síbi ìdí rẹ̀. Gbogbo nǹkan tá a ti láàánú ṣe mọ́, tá a ti láàánú ṣe mọ́, tá a fi wọnú Ramadan, bí Ramadan ṣe lọ yìí, a máa tó padà síbẹ̀. Àwọn nǹkan tá a ti sọ pé Ọlọ́run mi ò ní dédé ẹ̀ mọ́, ká má dédé ẹ̀ mọ́. Àwọn nǹkan pé Ọlọ́run mo fẹ́ máa ṣe nǹkan báyìí, ẹlòmíràn mo fẹ́ ṣe ń kíyàn, ẹlòmíràn fẹ́ ṣe sóbì, ẹlòmíràn fẹ́ ṣe alábàgbé. Gbogbo ẹ̀ ní Islam dẹ́kọ̀ wa, ẹ̀sìn wa ẹ̀kọ́ wa. Bí a ṣe ń ṣe fáwọn alásùnmọ́ wa, alábàgbé wa, bá a ṣe ń ṣe sọ́mọ wa, bá a ṣe ń sáwọn òbí wa, bóbi ṣe ṣe sọ́mọ tí ẹ̀sìn Islam yẹn kọ́ wa nù Ramadan, tí Ramadan kọ́ wa yẹn, ká mọ̀ filẹ̀.
Ká tẹ̀síwájú nínú ẹ̀.
Ẹlòmíì ègbélé, ẹlòmíì ègbélé tó bá ti lọ báyìí, kò sí tọ́ka mọ́ nígbà Ramadan dé ó gbélé torí yóò jẹ sàárì, àpò kíní kan ní sàárì, ìyẹn ó jẹ́ tá a máa jẹ
Bẹ́ẹ̀ni, Láàárọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó bá tó jẹ tán, yóò tó wá sínú ilé ní alẹ́.
Kò ní gbébi sùn.
Bí Ramadan ṣe lọ náà, kọ́ mọ́ fi ilẹ̀, torí Islam yẹn fẹ́ ká gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. So ìmọ̀ràn mi náà ni pé fún gbogbo Mùsùlùmí, àwọn ẹ̀kọ́ tá a kọ́ ń bẹ̀ yẹn tí kálukú kọ́ yẹn, ká máa fi lẹ̀, pàápàá jùlọ kíka ìwé wa yìí, ìyẹn Al-Qur'an, ó ṣe pàtàkì púpọ̀.
Àfáà wa, Al-Qur'an èdè Lárúbáwá ni. Kì í sì ṣe gbogbo èèyàn náà ló ní ààyè láti kọ́.
Ló mọ ìtumọ̀ ẹ̀.
Ṣé ààyè wà tí àwọn èèyàn bá rí Al-Qur'an tán kọ lédè tí wọ́n lè kà, tí wọ́n lè máa kà yẹn?
Bẹ́ẹ̀ni. Ṣe rí?
Torí èmi mọ̀ lọ́kàn mi pé ó wà ní àwọn èdè mìíràn tí kì í ṣe èdè Lárúbáwá. Ṣùgbọ́n mi ò wá mọ̀ bóyá ó fààyè wà pé tó bá jẹ́ yẹn náà lèèyàn rí, pé kí wọ́n múra sí kán máa kà á, kí wọ́n lè mọ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run bá wọn sọ nú ẹ̀.
Ti Lárúbáwá yẹn pọn dandan.
Ẹ ṣé púpọ̀.
Tó bá gbọ́ láti ẹnu yín náà ni.
Ẹ ṣé púpọ̀. Ṣé rí Al-Qur'an, kí nǹkan tí wọ́n ń kà, kí ọmọ kàǹkà náà pè bẹ́ẹ̀, àkàtúnkà.
Ọ̀rọ̀ yẹn gangan gangan.
Ìtumọ̀ gẹ́gẹ́ ni.
Ìtumọ̀ Al-Qur'an ni pé
Àkàtúnkà.
Ní tí ìyẹn gbọ́dọ̀ sílẹ̀ kọ́ máa ka gbogbo à. Ọwọ́ ajé the word of God through angel, tí ó pé Ọlọ́run bá sẹ̀ǹdẹ̀ through àwọn angel yẹn, angel Jibril sí Prophet Muhammad. Kò wá direct, ẹnìkan ló ń wí sí prophet lẹ́nu, òun náà wá ń wí. Tí ẹ wá wí ọ̀rọ̀ yẹn, etí bá ń wí, àwọn orí kan mọ̀ dára rẹ̀. Ọlọ́run ó máa ṣàwọn orí kan fún un. Ẹ tó bá tó wá ń tẹ́tí gbọ́ ọ náà kíkà, Ọlọ́run tó wá máa ṣàwọn orí kan fún un. Ìbéèrè tẹ́ wá béèrè, ẹ tí ọba lè kà lédè Lárúbáwá yẹn kọ́, ǹjẹ́ lẹ́mọ̀ pé báìbù kan kìí ṣe English náà kọ́, Kìí ṣe Yorùbá náà kọ́, Èdè tí wọ́n fi sọ kalẹ̀ gan, tí wọ́n fi tí gbé Jésù gẹ́gẹ́ sọ, gbogbo àmọ̀ pé
Èdè ẹ̀ pọ̀. Èdè ẹ̀ pọ̀. Kìí ṣe Yorùbá, bẹ́ẹ̀ ni Hébérù.
Wọ́n padà ṣètúmọ̀
Wọ́n padà tú sí ìkíní bẹ́ẹ̀ náà nípa náà ní tútútú. Ṣùgbọ́n nǹkan kan tí Quran kan fi yàtọ̀ ni pé ẹ ń bá ka di alphabet ẹyọ kan, a alphabet ẹ bá kà nínú Quran, wọ́n á reward ẹ̀ ní 10 reward. Ló ti ká máa kara mọ́ èdè yẹn. Tó bẹ̀ tí wọ́n wá sọ fún wa pé ẹni tó ń kà á àti ẹni tó ń gbọ́ lẹ́nu rẹ̀ náà, the same reward wọ́n máa gbà. Ẹni tí ó bá lè kà ní Arabic yẹn, ó lè ka English náà, ó lè ka Yorùbá.
Ṣùgbọ́n tá a lè pè ní reward ẹ̀, tá a lè pè ní ẹ̀bùn ẹ̀,
Tó jẹ́ èrè.
Ẹ̀sùn kò ní tó
kò ní tó ti.
Ẹ ṣeun àáfàá wa.
Nǹkan tó kàn wọ́n bẹ́ẹ̀.
Ẹ ṣeun àáfàá Ọlọ́run.
Yes, ma'am.
Ó dáa náà o, àwọn tí ó wà lára tó jẹ́ àwọn ará ilé tó dàbí ẹni pé lé àwẹ̀ tán, àwẹ̀ Ramadan eléyìí tó lọ yìí, wọn ò láǹfààní àti oore ọ̀fẹ́ láti kópa nínú ẹ̀. Kí ni àmọ̀ràn yín kó tó di pé ẹ lọ? Kí ni nǹkan tẹ́ lè, kí ni ìyànjú tẹ́ fẹ́ gbà wọ́n pé káwọn náà lè kópa nínú eléyìí tó ń bọ̀?
Ìmọ̀ràn mi fáwọn tí Ọlọ́run tí pè, Ọlọ́run tí pè wọn tí wọn ti bá kópa nù Àwẹ̀ tá a gbà lọ, òun náà ni pé káwọn náà ó padà sọ́dọ̀ Ọlọ́run, kí wọ́n sì fi sínú ọkàn wọn pé ìtì ń bọ̀, Ọlọ́run kó dẹ̀mí àwọn sí, àwọn náà gbọ́dọ̀ kópa ń bẹ̀, torí oríire tó pọ̀ ló ti bọ́ mọ́ wọn lọ́wọ́ o. Oríire tó pọ̀ ló bọ́ mọ́ wọn lọ́wọ́. Tí Ọlọ́run bá dẹ́mi ẹ̀sìn ọdún tí ń bọ̀, ó kú oríire.
Ṣáájú àkókò yẹn, eléyìí tí ọlọ́jọ́ 6 yìí wọ́n lè fi gba ìbùkún náà, kọ́ má pàdánù rẹ̀.
Bẹ́ẹ̀ni. Ìyẹn Ọlọ́run rán wọn ṣe wá sí gbẹ̀gbẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀yẹn náà sì dáa.
Bá bá gbà Ọlọ́run, ìtọ́lọ́run rán wọn yẹn, Ọlọ́run padà béèrè. Ẹni tí ò bá gbà á tó fi lọ bá Ọlọ́run, tí ò sì ronú pa Ọlọ́run dáríjì mi, tọ́lọ́run sì dáríjì, Ọlọ́run padà fìyà jẹ. Nǹkan tí ò bá gbà bá gẹ́gẹ́ bí ìbéèrè wọn ni pé kó bẹ Ọlọ́run, kó wá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, Kó pé kọ́lọ́run dáríjì òun, kó wá máa bẹ lọ́run kẹ́mi rẹ̀ wá di tí kó wá gbà.
Ìyẹn kìíní.
Kó wá gbà á.
Torí gbogbo ẹni tí ó bá ti gba àwẹ̀, ọ̀dà gbogbo sẹ́tà ń ṣe, kálukú náà máa ru ẹrù tiẹ̀. Ẹni tí ó bá ti sí àwẹ̀ nú ẹrù rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ọmọ ẹ̀. Torí because bókẹ́ tí wọ́n sọ kíní kan fún àwọn ẹni pé kíní kan ní sirot. Sirot yẹn òkè ni. 1,000 years èyí ó fi gùn òkè yẹn. 1,000 years èèyàn mọ̀ wà lórí rẹ̀. 1,000 years yóò fi wá rọ fírì. Tí ẹ bá ti wá rọ fírì, wọ́n wá fi àwọn ibojì, ibodè, ibodè náà wọ́n pè ibodè.
Ẹnubodè.
Ẹnubodè méje ló wà ńbẹ̀. Abẹ́rẹ́ àṣálẹ́ òkè yẹn, iná ló wà ńbẹ̀. Láwọn ibodè méjèèje, wọ́n á máa bí wá léèrè nǹkan kọ̀ọ̀kan. Nínú nǹkan tí wọ́n kọ́ béèrè, mo ti ń kẹta ṣàlàyé sẹ́yìn náà ní ìmánì, ìgbàgbọ́. Wọ́n kọ́ béèrè àkọ́. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n béèrè ìrun wa, wọ́n béèrè àwẹ̀ wa, inú ẹ̀ náà làwẹ̀ wa. Wọ́n béèrè bá a ṣe sáwọn òbí wa. Ibodè kọ̀ọ̀kan ẹ tí ó bá ti ṣe dáadáa, yóò máa dúró bọ́nú náà nínú náà máa jábọ́ sí. Bí iṣẹ́ kálukú bá ṣe rí iṣẹ́ dáadáa kálukú bá ní ó sì kọjá lórí òkè yẹn, wọ́n pè ní òkè Sirat. Ànábì ní pé ọmọ yọ̀ ju ti máa ń yọ̀ lọ. Ọwọ́ afẹ́rẹ́ ju wọn rí lọ. Ọwọ́ aṣọ òkùnkùn ju òkùnkùn lọ. Kò sọ òkùnkùn tó gbogbo aládẹ kọjá mbẹ. Kò sẹ́ni tí ò ní kọjá mbẹ.
Àfáà Ọlátúnjí, àkókò ti lọ púpọ̀ púpọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn àlàyé àti ìlanilọ́yẹ̀ tí ẹ ti ṣe. Kí n má purọ́ tàn yín, ẹni tí ò mọ̀ tó ti gbọ́ ọ̀rọ̀ yín báyìí, mo mọ̀ pé òye irú ẹni bẹ́ẹ̀ yóò tó kún sí i. Ẹ ṣeun tí ẹ wá sórí ètò yìí, inú wa dùn láti gbà yín lálejò. Ẹ tún bá wa sọ orúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Yusuf Ọlátúnjí, ọmọ bíbí Hashim.
Ẹ ṣeun, àdúpẹ́. Ẹ̀yin ará ilé, ọ̀pọ̀lọpọ̀ ni ohun tí a ti gbọ́ láti ẹnu Àáfàá Hashimi Ọlátúnjí Yusuf nínú gbogbo àwọn ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀kọ́ Ramadan àti bí a ṣe gbọ́dọ̀ máa ṣe àmúlò rẹ̀, pàápàá bí Ramadan ti ṣe kọjá lọ. Olúwaṣeun, bá mi dágbére fún àwọn ará ilé.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin ará ilé àti ará ìlú tẹ́ ti farabalẹ̀ jẹ̀gbádùn ètò wa fún tòní lórí ìkànnì Kaftan Television lẹ ti ń wò wá. Bẹ́ẹ̀ ni nínú ètò Káàárọ̀ Oòjíire náà ni a wà tẹ́ ti ń gbọ́ wá lọ́wọ́lọ́wọ́. A máa fi èyí ṣèlọ fún ti ọjọ́ òní. Bí ẹ ti mọ̀, èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olúwaṣeun Hasan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Nílé tó máa fi di ọ̀la, ire o.
Ẹ ṣeun ẹ̀yin ará ilé tí ẹ ti gbọ́ wá, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin lẹ wà ńbẹ̀ táwa náà fi wà ńbí. Etí tí ẹ fi ń gbọ́ wa ò ní di, ojú tí ẹ fi ń wò wá ò sì ní fọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó ti ràn wá lọ́wọ́ láti ṣe ètò fún tòní. Ìpín ìpéjú náà ní àlàáfíà o. A ò ní rí jù báyìí lọ. Bímbọ́ Ògúngbè lórúkọ mi, títí tí a ó tún fi pàdé lọ́la. Ó dàárọ̀.
Olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àti bùnmu omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú.
Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire.